Tutorial for Wirecast. I want to teach you how to do a two-shot.
Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ á gbàdúrà. Ọba tó pọ̀ nípa tágbára, gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ yìí. A yìn lógo fọwọ́ agbára ìwọ Ọlọ́run. A yìn lógo fún iṣẹ́ rẹ lónìí, gbé fún tí ìwọ Ọlọ́run ṣe. Gbé fún ìpamọ́ àti ààbò rẹ tó péye lórí ayé wa. Ẹni wọn Ísírẹ́lì, lórúkọ Jésù wa gbọpẹ́. Wọ kábíyèsí, ìwọ tó pọ̀ nípa tí agbára, ìwọ la yìn lógo lọ́wọ́lọ́wọ́ báyìí fún iṣẹ́ rẹ. Ìwọ la yìn lógo fún iṣẹ́ ìyanu rẹ bí tó bá ṣe rẹ nínú ayé wa. Wọ́n fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí láti wá tọ̀ wá. Wọ́n fún oore ọ̀fẹ́ àǹtàfààní látàrí gbà láti bá ìwọ Ọlọ́run sọ̀rọ̀. Ẹni wọn Ísírẹ́lì, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìn. Jésù gbọpẹ́, Olúwa gbà yìn. Agbójú wa sókè sí ìwọ Ọlọ́run. Wà àpáta ayérayé. Agbójú wa sókè sí ìwọ Ọlọ́run. Wọ ibi ìrànlọ́wọ́ ńlá. Agbójú wa sókè sí ìwọ Ọlọ́run. Wọ ibi ìsádi tó lágbára. Jésù járe ọ lónìí. Nínú àdúrà yìí, Olúwa fògo rẹ hàn. Nínú àdúrà yìí, bá gbogbo ọkàn pàdé. Jẹ́ gbogbo ọkàn kó rí ọ. Jẹ́ ká yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. A ó sì fi gbogbo yìí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí i. Jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá, oore ọ̀fẹ́ wà láàyè tá a rí gbà lónìí. I want us to appreciate God. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá èyí tí Ọlọ́run fi kọjú sí wa lónìí láti ṣe wá lóore. I want us to lift our voice and appreciate Jehovah God for the grace of God in your life. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run fún ọ. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run fún èmi àti rẹ tọmọ. For us to be alive. And I want us to lift our voice before the Lord Jehovah God. Bẹ́ẹ̀ ká gbé ohùn wa sókè sí Ọlọ́run yìí torí pé ó pọ̀ nípa àti agbára. I want us to thank him torí gbogbo agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó lè ṣe ohun gbogbo lódùlódù. I want us to thank him, appreciate him. Ẹ kó gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fi àánú gbà ọ́. Ọba tí ò jẹ́ ojú rẹ rí bí. Thank him for a new life. Thank you for a new thing in your life. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ọ̀tun lórí ayé rẹ gbogbo. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody exalt him. Somebody magnify him. Somebody worship him right now. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa mà ṣeun fún oore ọ̀fẹ́ tó fún mi. Fún oore ọ̀fẹ́ ńlá. Fún àǹfààní ńlá láti wá tọ̀ ọ́ wá. Fún àǹfààní láti mọ ọwọ́ Jésù yìí. Dúpẹ́ fún àǹfààní tó fún ọ. Àǹfààní ńlá ni kí a mọ ojúbọ rẹ̀. Àǹfààní ńlá ni láti mọ̀ ọ́n. So let us lift our voice and bless the Lord. Ẹ kó gbóhùn rẹ sókè níwájú Olúwa. Kó o yìn ín lọ́wọ́lọ́wọ́. Ohun tó ń ṣe inú ayé rẹ ní. Ohun tó ń ṣe inú ayé ọmọ rẹ gbogbo. Somebody appreciate him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ yìí. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi. Fún àánú ńlá rẹ tí mo rí gbà sẹ́. Somebody appreciate him. Oore ọ̀fẹ́ tí a lè fi ṣàkàwé. Oore ọ̀fẹ́, uncomparable grace of life. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want us to thank him. Give that thanks to the Lord. Ẹ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run yìí. Ọba tó dá ọ sí. Ọba tó pọ̀ ọ́ mọ́. Ọba tí ò dojú tì ọ́. Ọba tí ò jẹ́ ó sọnù. I want us to appreciate him. Ẹ kó gbé Ọlọ́run yìí ga ni. Jésù mà ṣe o. Ọlọ́run mi ó ṣe o. Alágbára gíga ó ṣe. Ọlọ́run ìmọ́lẹ̀ ó mà ṣe é. Jésù, mo yìn ọ́. Lift your voice and thank him. Jésù ṣe o. Ẹ kó gbóhùn rẹ sókè níwájú Olúwa láti dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ńlá tó ṣe inú ayé rẹ̀. I want us to thank him. Ẹ kó gbóhùn rẹ sókè níwájú Olúwa fọwọ́ àánú ńlá torí gbàṣẹ́.
Jésù mà ṣe o. Mo dúpẹ́, Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́, Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ ló tọ́ mi sọ́nà ìgbàlà. Káyé mi bá lè dára. Mo dúpẹ́, Jésù, mo dúpẹ́ o. Oore ọ̀fẹ́ yìí, ìwọ ló tọ́ mi sọ́nà ìgbàlà. Ayé mi bá lè dára. Mo dúpẹ́, Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Kábíyèsí o mà Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí Olúwa, yìí Olúwa, àánú rẹ̀ wà ìyá yéka. Yìí Olúwa, yìí Olúwa. Kábíyèsí o mọ̀ ṣe Ọlọ́run mi. Olúwa, àánú rẹ̀ wà o ìyá yéka. Alágbára, mo dúpẹ́ Ọlọ́run mi. Kábíyèsí abániṣe òde ọ̀run ńlá. Abániṣe Ọlọ́run ìmọ́lẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, Olúwa, àánú rẹ̀ wà o ìyá yéka. Olúwa, Olúwa, àánú rẹ̀ wà o ìyá yéka. Olúwa, Olúwa, àánú rẹ̀ wà ìyá yéka. Ẹgbẹ́ ẹbí fún òun lónìí o. Ẹbí fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tagbára. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mà ṣeun. Aládé àlàáfíà ó mà ṣeun. Kábíyèsí ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lift your voice and appreciate him. Alẹ́rù ní ògo yẹ o. Ẹlẹ́rù ní ògo yẹ o bàbá. Ó bàbá ìhó. Ògo yẹ ọ́.
Náà tí a rí gbà sẹ́. I want us to appreciate him. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá, oore kọ̀bìtìkọ̀bìtì tó ṣe inú ayé rẹ, ìwàláàyè rẹ lórí ayé rẹ sẹ́, ìwàláàyè ti ara wa gángan, ọba tó dá wa sí, ọba tó dá ọ sí fún ohun rere sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mi ò mọ̀ ṣe. Jésù mi, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo yìn ọ́ fún ohun tó ń ṣe. Gbé fún ohun tó ń ṣe inú ayé mi lónìí. Gbé fọwọ́ agbára tó fi kàn mí. Gbé fọwọ́ àánú rẹ tí ó wà mí àti ó wà ayé mi rí. Náà tó pọ̀ ní pàtàgbà. O ṣeun. Kàlíà kàfáàlì kàtàlì. Bòsúndò bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kàtẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bàbá, ó mà ṣe. Alágbára gíga, ó ṣe. Wọ́n tó pọ̀ ní pàtàgbára. Ó ṣe, Ọlọ́run ìmọ́lẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run, ẹ̀jẹ̀ kó yí ayé mi ká lọ́rọ́. Let the blood of Jesus Christ cover your life. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tá a ta sórí igi àgbélébùú, ó yá, wẹ ayé mi láwẹ̀ mọ́, wẹ ayé mi ní àwẹ̀ mọ́. Orúkọ Jésù dáadáa. Béèrè fún ẹ̀jẹ̀ náà èyí tá a ta lórí igi àgbélébùú, ẹ̀jẹ̀ Jésù tí ń wẹ ayé ẹni mọ́. The blood of Jesus that cleanses away sin. Ẹ̀jẹ̀ Jésù tí ń tú ayé ẹni ṣe. The blood of Jesus Christ that purify life. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Mo kó bẹ̀rù ṣètè kele bùkábà. Ọlọ́run, lanu kó gbàdúrà sẹ́. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. That the blood of Jesus Christ should cover your life right now. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí lónìí. Ọlọ́run, lanu kó gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ ayò. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Gbogbo àmìkámì, gbogbo ọwọ́kọ́wọ́, every evil hand, every hand of the battle, gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ ìjà yíkàbàrò ṣètẹ́lẹ̀gàdà. Orúkọ Jésù dáadáa. Olúwa, fẹ̀jẹ̀ mú kó lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ ọ̀ that the blood of Jesus Christ, gbogbo àmì, every mark in your life, Olúwa, fẹ̀jẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù. Béèrè fún ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ń bẹ́ kó béèrè fún ẹ̀jẹ̀ náà. Ẹ̀jẹ̀ Jésù tí ń tú orí ẹni ṣe. Ẹ̀jẹ̀ Jésù tí ń tú ayé ẹni ṣe. Ó yá, wẹ̀ ayé mi láwẹ̀ mọ́. Wẹ̀ ayé ọmọ mi láwẹ̀ mọ́. Wẹ̀ ọ̀nà mi láwẹ̀ mọ́. Somebody pray that the blood of Jesus Christ should cover you right now. As for that blood, béèrè fún ẹ̀jẹ̀ náà. Ẹ̀jẹ̀ Jésù tí ń wẹ̀ ayé ẹni láwẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù tí ń wẹ̀ orí ẹni láwẹ̀ mọ́. Somebody ask the blood of Jesus Christ to cleanse you this hour. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi sàn. Ẹ̀jẹ̀ Jésù tú orí mi ṣe. Orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí tọmọtọmọ. Béèrè fún ẹ̀jẹ̀ náà kó mú gbogbo ọwọ́ kọ́wọ́ kò lórí ọ̀rọ̀ mi. Ah, to remove every evil hand from you. Ìkàpàrọ̀ ṣètẹ́lẹ̀bà. Ẹ̀jẹ̀ Jésù tú ayé mi ṣe. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù sọ ayé mi dọ̀tun. In the name of Jesus, to wash your life. Ìkàpàrọ̀ soto pẹ̀rù sẹ̀tẹ̀. Pè fún ẹ̀jẹ̀ náà. Ẹ̀jẹ̀ Jésù tí ń tú orí ẹni ṣe. Ó yá, wẹ̀ ayé mi láwẹ̀ mọ́. Let the blood of Jesus Christ cleanse you, purify your heart, sanctify you right now. Ẹ béèrè fún ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ask the blood of Jesus over your life right now. Béèrè fún ẹ̀jẹ̀ náà. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi ní àwẹ̀ mọ́. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, rì mí sínú ibú ẹ̀jẹ̀ rẹ̀. Tó yàn bá tẹ́ Ọlọ́run bá ti rìyàn sínú ibú ẹ̀jẹ̀ rẹ̀, ipa yóò lè ká ọ. Olúwa, tì mí sínú ẹ̀jẹ̀ rẹ̀ lónìí. Wẹ̀ gbogbo àbàwọ́n nú ayé mi nù ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó darapọ̀ mọ́ iṣan mi, omi ara mi, ìkàpàkàpà wùsà, iṣan aya rẹ, iṣan ọkọ rẹ, ẹ̀kàpàdẹ̀kà kó darapọ̀ mọ́ ara rẹ sẹ́. Ẹ̀jẹ̀ Jésù darapọ̀ mọ́ ara mi lónìí. That the blood of Jesus. Ọmọlọ́run, lanu kó gbàdúrà. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó yí ayé mi ká. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó yí iṣẹ́ mi ká. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó yí ọ̀nà mi ká. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ, that the blood of Jesus wash me, O God. Olúwa, fẹ̀jẹ̀ yí mi ká lónìí. Makali abasanda makori abakuka perusteria lisindo lokushikele bukaba. Orúkọ Jésù, dẹ̀jẹ̀ lé mi lórí o, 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 ní orúkọ Jésù. Ẹ̀ka patatatata. Ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà ṣẹ. Ó yá, ó yá, kó orúkọ ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Olúwa, fẹ̀jẹ̀ ẹ gbọ́ àdúrà.
Lórúkọ Jésù Kristi Olúwa wa. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Kórí mi máa gbà bọ̀dé, wẹ́rí mi o. Óyá óyá. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Jésù. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Bàbá, orí mi máa gbà bọ̀dé, wẹ́rí mi o. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orí rẹ ò gbúdọ̀ gbà bọ̀dé láyé. Ayé rẹ ò gbúdọ̀ gbà bọ̀dé sẹ́. Lórí ọmọ, lórí iṣẹ́ rẹ ni. Lórúkọ Jésù. Bàbá, wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Bàbá, wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Orí mi máa gbà bọ̀dé, wẹ́rí mi o. Óyá, wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Alágbára, wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Bàbá mi ò kó rí mi máa gbà bọ̀dé, wẹ́rí mi o. Orí mi máa gbà bọ̀dé, wẹ́rí mi gbọ́. Káyé mi máa gbà bọ̀dé, wẹ́rí mi o. Bàbá mi máa, orí mi máa gbà bọ̀dé. Ayi! Káyé mi máa gbà bọ̀dé, wẹ́rí mi o. Bàbá, wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Alágbára, wẹ́rí wẹ́rí o, wẹ́rí wẹ́rí mi o. Bàbá, orí mi máa gbà bọ̀dé, wẹ́rí mi o. Óyá, káyé mi máa gbà bọ̀dé, wáyé mi o. Óyá óyá, orí mi máa gbà bọ̀dé sẹ́. Orí mi máa gbà bọ̀dé, wẹ́rí mi o. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orí mi máa gbà bọ̀dé, wẹ́rí mi o. Óyá óyá, káyé mi máa gbà bọ̀dé sẹ́. Orí mi máa gbà bọ̀dé, wẹ́rí mi o. Óyá, sọ fún ọ, orí mi máa gbà bọ̀dé sẹ́. Bàbá, wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o, wẹ́rí ọmọ mi o, wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o, wẹ́rí aya mi, orí mi máa gbà bọ̀dé, wẹ́rí mi o. Óyá, káyé mi máa gbà bọ̀dé, wẹ́rí. Orí rẹ ò gbúdọ̀ gbà, orí mi máa gbà bọ̀dé sẹ́. Orí mi máa gbà bọ̀dé, wẹ́rí mi o. Ẹ porúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí tọmọtọmọ. Orí mi ò gbúdọ̀ gbà bọ̀dé. Orí mi ò gbúdọ̀ burú. Lift your voice and talk to God. The Lord Jehovah God should wash your life. Olúwa, gbé ọwọ́ agbára rẹ lé mi lórí lónìí. Orí mi ò gbúdọ̀ gbà bọ̀dé. Ó yá, wẹ orí mi, wẹ kú dànù. Anda yaba woka paro saida. The Lord should remove death from your life. Olúwa, wẹ àrùn kúrò nínú ayé mi. Orí mi ò gbúdọ̀ gba eléyìí. Ẹ porúkọ Jésù. Orí ọmọ mi, orí aya mi ò gbúdọ̀ gbà bọ̀dé. Ìkàlábà kú ṣàtàyàbà. Ní ìrìn àjò tí mo rìn sẹ́, àbọ̀dé ò gbúdọ̀ jẹ́ tèmi. Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ó yá, wẹ orí mi lónìí. Ọmọ náà lanu kó pe Jésù dáadáa. Olúwa, wẹ orí mi lónìí. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dé. Ní orúkọ Jésù, mi ò gbúdọ̀ forí ko. Ó yá, ó yá, ó yá, kò gbúdọ̀ jẹ́ tèmi. Andalabakape rosata lìtẹ́rì àtúnṣe tídàbà. Orí mi ò gbúdọ̀ tẹ́rí gbé. Ó yá, ó yá, ó yá. Gbogbo àbọ̀dé àṣetì, ikú àìtọ́jọ́, ní orúkọ Jésù. Ọwọ́kọ́wọ́, ọwọ́ ogun, ọwọ́ ìjà. Ó yá, ó yá, ó yá. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, wẹ orí mi. The Lord Jehovah God to wash your life. Ó yá, jẹ́ orí mi kọjá o. Liparu saida. Ẹ jẹ́ orí ayé mi kọjá. Ìkà, let it pass over. Ẹ jẹ́ orí ayé mi kọjá. Let it pass over. Ẹ jẹ́ orí ayé mi kọjá. Ní orúkọ Jésù, kò gbúdọ̀ wọlé tọ̀ mí wá. Kò gbúdọ̀ wọlé tọ̀ ọmọ mi wá. Ní orúkọ Jésù, should not come near your door. Ọmọlọ́run lánàá kó gbàdúrà.
Torí mo ti fẹ̀ mo ti fi ọ́ ṣe bí ìsádi agbára mi. Kàpárò ṣáìdà, orí mi ò gbúdọ̀ burú, ayé mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Wọn lọ lanu kó gbàdúrà níbo ló wà sẹ́. Ó yá, ó yá, ó yá, màmá, ní orúkọ Jésù, orí mi ò gbúdọ̀ burú, ayé mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Ní orúkọ Jésù, wẹ̀rí mi lónìí, wẹ̀rí ọmọ mi lónìí, wẹ̀rí mi lónìí. Ọmọ náà lanu kó pe Jésù, kọlọ́run kó wẹ̀ ọ́, kó wẹ̀ ọ́ tọmọtọmọ, kó wẹ̀ ọ́ tilétilé, kó wẹ̀ ọ́ tàbí tará. Ó yá, ó yá, ó yá, màmá, gbàdúrà sẹ́. O ò gbúdọ̀ sunkún lórí ọmọ o. Ní orúkọ Jésù, o ò gbúdọ̀ sunkún lórí aya o, o ò gbúdọ̀ sunkún lórí ọkọ o. Ní orúkọ Jésù, wà bọ̀dì àṣetì dànù. Ó yá, wẹ̀ dànù. Wà bọ̀dì ikú àìtọ́jọ́ ìdànù. Ní orúkọ Jésù, wà bọ̀dì gbèsè ìdànù. Lánàá kó gbàdúrà. Ó yá, ó yá, màmá, bàbá, gbàdúrà sẹ́. Ní orúkọ Jésù, ó yá, wẹ orí mi. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dì. Gbogbo àbọ̀dì táyé fi ń lọ̀ mí, ní orúkọ Jésù, gbogbo àbọ̀dì táyé fi ń lé ayé rẹ ká lójú àlá, lójú oorun ni, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ yí dànù. Ó yẹ sọ́dà sọ lórí iṣẹ́ mi lónìí, ẹ sọ́dà sọ lórí ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run, mo bẹ̀ ọ́ ni, má jẹ́ kí ìmọ̀ta jọ lórí mi. Rántí pé ibi tí èèyàn bá ti fọwọ́sowọ́pọ̀, ogun tó fọwọ́sowọ́pọ̀ níwájú èèyàn, ogun tó lágbára ni o. Ọlọ́run gangan ọ̀nà ìjọ, Ọlọ́run gangan ó gbé ojúbà, ó gbèdì fún ogun ẹ fún ibi tí èèyàn bá ti ṣọ̀kan nínú ìmọ̀ òkùnkùn. Tó bá ṣọ̀kan, Ọlọ́run gangan gbèdì fún wọn o. Báwo mo ṣe mọ̀? Bíbélì náà ló sọ fún mi. Ìgbà tí Ọlọ́run wá sí ilé the Tower of Babel, Ọlọ́run rí pé àwọn arábí yìí náà, I can see them, they are in one mind, they are in one unity, they are in unity. Ohun kan, ohun méjì, ohun tẹ́lẹ̀ rò lélẹ̀ náà rò. Ọlọ́run sọ pé ah, eyeyeyeyeye o, àwọn arábí yìí o, ìṣọ̀kan láwà o. They are in one mind. And remember now, the Lord is telling the Father and the Son and the Holy Spirit pé ah, ìṣọ̀kan làwọn arábí àwọn ṣe wà ń ṣọ̀kan. Ọlọ́run gan náà wà ń ṣọ̀kan, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ọlọ́run rí ọlọ́sọ Ọlọ́run tí Ọlọ́run bá ti rí ìṣọ̀kan, òun, it shows the grace of God pé àwọn arábí wà ń ṣọ̀kan o, pé kò dẹ̀ sí nǹkan tó ń béèrè, kò sí nǹkan tó ń fẹ́ ṣe tí ò ní possible fún wọn. Ohun tí èèyàn fẹ́ ṣe, they don't want to honour God, they just want to come before the Lord. A wrong thought, a wrong mindset, wrong things. They just want to apply themselves without honoring God. Kò ní ìdádúrà. They just want to walk up to heaven. Hallelujah. And God himself confirmed that because they are in one unity, they are in one mind, that everything they desire is going to be possible for them. Pé kí n tó fẹ́ ṣe yẹn, pé á wá sí ìmúṣẹ fún wọn torí pé wọ́n wà ní ìṣọ̀kan. They are in one mind. And kí ni ká ṣe? Ó yẹ ká lọ da èdè wọn rú. Now God have to scatter their thought, their mind. Pé ẹ porúkọ Jésù. Gbogbo tó ti fa ayé, tó ti fi ìṣọ̀kan lórí ayé mi. And where they have joined their hands together. Ibi tó ti fi ìṣọ̀kan bá ayé mi jà. Ẹ o, ogun lè bàbá, ohun tó fẹ́ lórí ayé ẹ ló fẹ́ kó ṣẹlẹ̀. Ogun lè yà, ohun tó fẹ́ ẹ, kí la gbìmọ̀ lórí ẹ̀? Ẹ má jò lọ́kọ láyé ni o, òun la gbìmọ̀. Ẹ kí la gbìmọ̀ lórí ẹ̀? Ẹ má jò rọ́mọ bí ni o. Ohun tó gbìmọ̀ lórí ayé mi o, Olúwa tú ìmọ̀ wọn ká. Ìmọ̀ wọn ò gbúdọ̀ dálẹ́ lórí mi. Ìlàbà wí ṣàtà. Lord, scatter their thought. Ẹ bà mọ̀ òkùnkùn jẹ́ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ní orúkọ Jésù, where they have joined themselves together. N gbọ́dọ̀ ti fi ìmọ̀ ṣọ̀kan lórí mi láti mú mi balẹ̀. Andali ẹ̀bàkọ́ pẹ̀rọ sàtẹ̀. Pé kèsì kètò bàrọ̀ sà. Ẹ porúkọ Jésù ní ìmọ̀ òkùnkùn tó ti ṣọ̀kan lórí ayé àwọn ọmọ mi gbogbo. Olúwa tú wọn ká. Béèrè fún ìtúká lọ́wọ́lọ́wọ́ báyẹn jẹ́ ta. Ó bàbá tó fọwọ́ sọ́pọ̀ gbógun ìyá bó ti wá dọ́sọ́dọ̀ yín báyìí nísìnyí. Ó ti márì wá sílé yín o. Ẹjọ́ ẹ kọ̀ǹtú ẹ̀ bàbá ń jẹ́ yà lọ. Ní orúkọ Jésù, ẹ ó ti gbéyàwó wọlé o. Vice versa, ó ti gbéyàwó wọlé o. Ẹ jọ̀ọ́, ẹ máa fìyà jẹ lọ, ẹ jọ̀ọ́. Ní orúkọ Jésù, ogun tó fọwọ́sowọ́pọ̀ lórí ayé mi, Olúwa tú wọn ká. Béèrè fún ìtúká ogun ayé ẹ lónìí. Béèrè fún ìtúká ogun ayé ọmọ rẹ lónìí. Ní orúkọ Jésù, Olúwa túká. Thou scatter them. Ẹ túká lónìí gbogbo ogun tí ń jà ayé mi. Ní orúkọ Jésù, ibi táyé ti fi ohun tó ti fohùn ṣọ̀kan, where they have put their thought, their knowledge together To battle with your life, láti bá ayé rẹ jà, ní orúkọ Jésù, Olúwa tú wọn ká. Can you lift your voice to God? Pé kọ́lọ́run kó tú ogun ayé ẹ ká. Olúwa tú ogun ayé mi ká. Olúwa tú ogun ayé mi ká. Olúwa tú wọn ká. Àwọn ọ̀tá tó fọwọ́sowọ́pọ̀, where they have joined themselves together, ibi tó ti fọwọ́sowọ́pọ̀ lórí ayé àwọn ọmọ mi gbogbo, ní orúkọ Jésù, o ò bá béèrè pé Olúwa tú wọn ká lọ́wọ́lọ́wọ́. O ò bá sọ fún Ọlọ́run kọ́lọ́run kó tú ogun ayé ẹ̀ ká o. Olúwa tú wọn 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 ká o. Ìgbìmọ̀ òkùnkùn lórí mi lónìí, ìgbìmọ̀ òkùnkùn lórí ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, ìgbìmọ̀ òkùnkùn lórí ayé mi sẹ́, gbogbo ogun tó fọwọ́sowọ́pọ̀, ogun tó fẹ́ ta ọ̀ṣọ́gun ìta, ó yá, ó yá, ó yá, ó yá, ẹni orúkọ Jésù. Màkàdà kò ṣàìrà. Ogun lé tó tì mí, èyí tó ń kóná mọ́, ogun ìrìn àjò, ogun lé tó fọwọ́sowọ́pọ̀ mọ́ ogun ìrìn àjò eléyìí tó filẹ̀ ńlé tó lè tó dé yẹn pé ẹjọ́ tó ti travel wá síbẹ̀ yẹn o, ẹjọ́ ẹ má jò ṣe rere mẹ́ o. Kàpárùs, ẹ bá monitor ẹ, ẹ máa dọ̀nà ẹrù ní orúkọ Jésù. Gbogbo ogun tó fọwọ́sowọ́pọ̀, Olúwa tú wọn ká. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Ìmọ̀ òkùnkùn lórí ayé mi ò gbúdọ̀ jọ. Ìmọ̀, the joint hand, ìmọ̀ òkùnkùn lórí ọ̀nà mi gbogbo ò gbúdọ̀ jọ. Ọ̀run tú wọn ká lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ kó béèrè fún ìtúká ogun tó dó ta ayé ẹ, ogun abayé ẹni jẹ́, ogun aṣọ ayé ẹni dèrò ẹ̀yìn, ogun aṣọ ẹni èyí tí ń sọ kò mọ ó mà tí òun ló mà kọ́kọ́ débẹ̀. Ogun aṣọ ní ayé ẹni dá láì mọ̀ ṣe òkúkú mọ̀. Ogun kan ló fẹ́ sọ ẹ́ di pé ò mọ̀ ṣe, kúkú mọ̀ kankan, ó sì mọ̀. Ogun aṣọ ayé ẹni dèrò ẹ̀yìn, báwo ló ṣe wá rí báyìí náà? Ẹ ṣáájú wa dé náà, ó yẹ kó ti fún yín. I don't know, I don't know, I don't. Ìwọ gan ló kọ́ wọn ló ń tọ́ máa sọ pé tó bá ti débẹ̀, sọ nǹkan báyìí, sọ nǹkan báyìí. Gbà tó wá kan your own turn ló di pé no, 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 story change. Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Ogun ayé mi tó fẹ́ sọ mí di ogun, tó fẹ́ sọ mí di èrò ẹ̀yìn sẹ́, ogun tó fọwọ́sowọ́pọ̀, in where they have joined themselves together láti bá ayé mi jà, Olúwa tú wọn ká lónìí. Ọba Ọlọ́run, béèrè fún ìtúká ogun ayé ẹ̀ ní orúkọ Jésù. Ogun àríṣẹ́ṣe, ogun mọ́jèyàn, ogun márùn náà báyọ̀, ogun márùn níbi gbàṣẹ, Olúwa tú wọn ká. Mo béèrè fún ìtúkàṣẹ ní orúkọ Jésù. Mo béèrè fún ìtúká. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi nígbà alákòókò máa ṣe oore ọ̀fẹ́ nìsín, ṣùgbọ́n kí tó ṣe oore ọ̀fẹ́, o lè fi ránṣẹ́ sí ọmọ ní èdè ní 13, èdè ní 13. Today is 13, so you share it 13 times, and I pray that as you do it, the Lord you will God will bless you. Send it as a message to 13 people. Yes. Find somebody to send it to. Find no person. Let Holy Spirit minister to you. Hallelujah. And find somebody else that you minister this to. Hallelujah. Ẹ porúkọ Jésù. Bàkúdàkà parosata. Mo fẹ́ bọ́. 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 Oh, mo fẹ́ bọ́. Mo fẹ́ bọ́. Mo fẹ́ bọ́. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun. I want to be free. I want to receive my liberty, O Lord. Olúwa, mo fẹ́ bọ́, mo fẹ́ jáde. Mo fẹ́ jáde. Mo fẹ́ jáde. Orúkọ Jésù, mo fẹ́ jáde. Mo fẹ́ jáde. Olúwa, mo fẹ́ jáde. Mo fẹ́ bọ́. I want to be free. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí. Mo fẹ́ kí ìdààmú mi kó dópin. Makapa sotototolia. Máa ṣí ketelebo. Wà á máa kálí bàkàbà. Mo fẹ́ bọ́. Óyá, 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 mo fẹ́ bọ́. Mo fẹ́ bọ́. Jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu. Wá jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu. Wá jẹ́wọ́ agbára. Jẹ́wọ́ agbára rẹ o. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu. Wá jẹ́wọ́ agbára Ọlọ́run mi, òbí bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Óyá óyá o, Olúwa, òbí bí mo ṣe ń tiraka. Ọlọ́run mi, òbí bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Ayé ò gbúdọ̀ béèrè. Ẹbí ò gbúdọ̀ béèrè sẹ́. Kò gbúdọ̀ béèrè lórí ayé mi. Kọ́lọ́run kó dìde kó ràn ọ́ lọ́wọ́ sẹ́. Ojú ò gbúdọ̀ tí ọ́ tọmọtọmọ. Ojú ò gbúdọ̀ tì mí tayataya láyé. Ó na kí àdúrà kó gbà fún ọ ayé rẹ ni. Kádùá kó mú èso rere bá ọ láyé sẹ́. Bàbá o, Olúwa, wò bí bí mo ṣe ń tiraka. Ọlọ́run mi, wò bí bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Óyá óyá, Olúwa, wò bí bí mo ṣe ń tiraka. Bàbá ẹlẹ́dàá mi, wò bí bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ kẹ́bí béèrè wípé Ọlọ́run mi dá. Ayé ń retí Ọlọ́run alààyè ńlá. Ayé fẹ́ rí ìyanu lórí ayé mi. Ayé fẹ́ rí ògo Olódùmarè nínú ayé rẹ ni. O gbúdọ̀ gbàdúrà àdúrà láyé. Ayé rẹ ò gbúdọ̀ mọ, ayé rẹ ò gbúdọ̀ mọ òṣìṣẹ́. Ó yá kí Ọlọ́run kó nàwó agbára lórí ọ̀rọ̀ rẹ ni. Ó ní Ọlọ́run kó fún ọwọ́ ìṣẹ́gun jáde. Bàbá mi máa anda yàrá ó sàn alágbára o, bàbá mi. Olúwa, wò bí bí mo ṣe ń tiraka. Ọlọ́run mi, wò bí bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ kẹ́bí béèrè wípé Ọlọ́run mi dá. Bàbá mi máa. Olúwa, wò bí bí mo ṣe ń tiraka. Ọlọ́run mi, wò bí bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Bóyá Jésù, Jésù, ṣàánú fún mi. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá yá Jésù, Jésù, ṣàánú fún mi. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fáyé mi. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá mi Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fún lémi. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá mi Jésù, Jésù, ṣàánú fún mi. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù o, ṣàánú fún lémi. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ìyanu ló Olúwa. Ìyanu ló Olúwa. Ìyanu ló Olúwa. Ìyanu ló Olúwa. Ayérayé ń bẹ láyé rẹ. Ìyanu ló Olúwa.
Ṣèyanu, ìyanu lÓlúwa nínú ayé wa, bàbá, ìyanu lÓlúwa, ayérayé bẹ láyé rẹ̀, bàbá mi. Ìyanu lÓlúwa, ìyanu lÓlúwa, oníwà ṣèyanu, ìyanu lÓlúwa, ayé retí ògo rẹ, bàbá, ìyanu lÓlúwa, oníwà ṣèyanu, ìyanu lÓlúwa nínú ayé mi, bàbá, ìyanu lÓlúwa, òní ó bẹ láyé rẹ o, ìyanu lÓlúwa, ayé mi fẹ́ ìyanu Olódùmarè, ìyanu lÓlúwa, ayé àwọn èèyàn yìí fẹ́ ìyanu, ìyanu lÓlúwa, ilé wọn ń fẹ́ ìyanu, ìyanu lÓlúwa, ọmọ wọn fẹ́ ìyanu, bàbá o, ìyanu lÓlúwa, bàbá mímọ́ o, ìyanu lÓlúwa, oníwàṣẹ ìyanu, ìyanu lÓlúwa nínú ayé wa, bàbá, ìyanu lÓlúwa. Ẹ porúkọ Jésù, call the name of Jesus. Olúwa, dìde sí ọ̀rọ̀ tèmi lónìí. Arise concerning my case. Ó ní kí Olúwa kó dìde. Let God arise, kó sì tú àwọn ọ̀tá rẹ̀ ká. Ẹ porúkọ Jésù. Ìwọ tó finá ṣáájú ara rẹ lónìí, dìde kó tú ọ̀tá ayé mi ká. Arise to scatter the enemies of my life. Porúkọ Jésù mi tó wà. The Lord God of heaven to arise, kó tú ọ̀tá ilé rẹ ká. Ó yá, ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Makura bakusa teliada peruse kendi bokupa. Olúwa, tú ọ̀tá ilé mi ká ní orúkọ Jésù. Ọlọ́run tó finá ṣáájú ara rẹ̀, èyí tó fi tú ọ̀tá rẹ̀ ká, ọ̀tá tó dúró ti ayé mi, the enemies of your life, tí ò fẹ́ kórìí rẹ̀ ga, mẹ́kórì abakusata, ohun tó yí ọ ká, ibi tó ti bára rẹ̀, èyí tí ò fẹ́ kó rí ìyanu, that place that you find yourself, nínú ipò tó bára yẹn gàgà, ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, ó yá. Èyí tí ọ̀nà tó dàbí ọ̀nà fẹ́ ọ̀nà ń ṣe bákan, Ọlọ́run, lórúkọ Jésù, kò mú ọ jáde. Gbogbo ogun tó tì ọ́, gbogbo ọwọ́ tó tì ọ́ sínú ogun, ọwọ́ náà míkàrí abaku sata, kó gbẹ, kí ọwọ́ àánú fà ọ́ jáde. Gbogbo ọwọ́ tó tì mí sínú ogun, ọwọ́ náà gbẹ lónìí ní orúkọ Jésù. Ẹlòmíì wọ́n á tì sínú ogun, pé wọ́n tì sínú ogun nìkan, wọ́n á ti fọwọ́ mu mọ́ bẹ́ẹ̀ ni pé àníṣe ò ní jáde, ò ní jáde. Gbogbo ọwọ́ tó ti ayé mi sínú ogun, every hand that push your life into battle, gbogbo ọwọ́ tó ti ayé mi sínú àìní, rìbáru sando blẹ̀kẹ̀tẹ̀kaba, kò kọ́ mọ́ ọ, èṣù ló ṣe ìkànnì bàrú ṣèkélébọ̀, ọwọ́ náà gbẹ, ọwọ́ àánú fà mí jáde. Let the hand of mercy bring you out today. Ọwọ́ àánú fà ayé mi jáde. Bàkálì àbàkú ṣàtàyàbà, ọwọ́ àánú fà ayé ọmọ mi jáde. Dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. We can do better than this. Hallelujah. You have not yet shared this. Oh my God. Put those on the video. I'm sorry. Yes. You have not yet shared this. Please make sure you be a blessing. Do your best and leave the rest. At least 11. Share if you can do one and I do that. Many of you have. Oh yeah, I know I'm receiving it now. Hallelujah. Remember, I'm your friend on your page, so I know. Hallelujah. Remember, except those on Showers of Blessing, no, except those on YouTube, everyone you can share, anyone, whether you're on Facebook, YouTube, you can be a blessing to others. By doing that, you can't just silent and come and pray. Every time, let it be part of you. Let me call somebody in also to pray. Hallelujah. Iṣẹ́ Olúwa láti tẹ̀síwájú. Ẹ porúkọ Jésù. And Lord, I want to come out of this. Mo fẹ́ jáde nínú eléyìí. Lord, I want to come out of this. Mo fẹ́ jáde nínú eléyìí. I want to come out of this failure. Mo fẹ́ jáde nínú ìjákulẹ̀ yìí o. I want to come out of this disappointment of my life. Mo fẹ́ jáde kúrò nínú ìjákulẹ̀ ayé mi yìí. Mi fẹ́ kí lè tún ṣẹlẹ̀ nínú ayé mi mọ́. Kí ayé mi kàtà kójú mi kó tó rí bí. Mi fẹ́ kí lè tún ṣẹlẹ̀ nínú ayé mi mọ́. No more that this should happen. Ní ipò tí mo wà yìí, in this position that I find myself. Ibi tí mo ti bára mi, ó gbé báàgì pé kò lọ lú èbó, ó dé lóyìnbó lórí pé Ẹ wá rí i pé ilé ò ṣe padà lọ, ẹ̀yìn iwájú ò ṣe ojú kan tó wà, ẹ̀yìn ò ṣe wá ṣe padà lọ. Nínú ipò tí mo bọ́ ara mi, in this position that I find myself, ọ̀nà là fún ayé mi mbẹ̀. Let there be a way out. Nínú ipò àìlọ́kọ yìí, èyí tí mo ti bára mi, tí mo ti wà, that you are already in, ọ̀nà là fún mi mbẹ̀. Ọmọ Ọlọ́run, lanu kó gbà. Ah, thank you, my Father. Rọ́bà kó ṣàìdàgàbà bẹ̀rù ṣètìlẹ́bùkúbà lè bẹ̀rù ṣètìlẹ́bùkàbà. Thank you, my Father. In Jesus' name we pray. Ohun tó bá forí ajá ṣe inú ayé ẹ kó bàjẹ́. Gbogbo tí ọ̀tá ti ń gbóòórùn rẹ, that they can able to smell you. Ohun tó bá forí ajá ṣe inú ayé ẹ lónìí, lórúkọ Jésù, kó di asán. Àmín. Ṣàmì dáadáa. Gbogbo ohun tó bá lórí ajá fún màálì káfrado ṣáìdà láti gbóòórùn ayé ẹ, láti gbóòórùn ìṣeré rẹ tí ń bọ̀, ní orúkọ Jésù, gbogbo ohun tí ọ̀tá bá lórí ajá fún, ní orúkọ Jésù, nú ayé ẹ lónìí, lórúkọ Jésù, kó di asán. Àmín. Ṣàmì dáadáa ń bó tó wà yẹn. Gbogbo ohun tó bá lórí ajá fún kàlíàbàkú ṣàtàlì àgàbà kò tó rí àkàtàkàtà, ohun tó bá jópọ̀ mórí ajá nítorí ayé ẹ lónìí, ní orúkọ Jésù, ọ̀run sọ́dà asán. Àmín. Ṣàmì dáadáa. Ọ̀run sọ́dí asán. Àmín. Ní orúkọ Jésù, ọwọ́ ogun kó kò lọ́rọ̀ rẹ̀. Àmín. Ọwọ́ ọjà kó fi ọ́ sílẹ̀. Àmín. Ayé ò ní mọ̀nà rẹ mọ́. Àmín. Ọ̀tá ò ní mọ ìgbésẹ̀ mọ́. Àmín. Ní orúkọ Jésù, ayé ò ní mọ ọ̀nà rẹ mọ́. Àmín. O lórúkọ Jésù, ayé ò ní mọ ọ̀nà ayé ẹ mọ́. Àmín. Gbogbo aṣọ ní ayé ẹni, aṣọ àṣeyọrí ẹni, wọ́n ti fẹ́ pè fún ẹnu iṣẹ́ o. They want to call him, want to call her for a job now. Wọ́n ti fẹ́ interview ẹ̀, wọ́n ti fẹ́ fò dàbí kíní ẹ̀ ti fẹ́ bọ́ sí. Gbogbo èèyàn tí ń gbòòrùn ayé ẹ̀, tó ń mọ ìgbésẹ̀ ẹ̀ láyé, wọ́n máa ẹnìkan ti ń tẹ̀lé ní ìsìn o. Ẹnìyẹn dà tó kàn fẹ́, ó dà kó ti fẹ́ propose láti fẹ́ ẹ o. Bí kò rábà kú ṣàtó blẹ̀kẹ̀tẹ̀kẹ̀fẹ̀ ṣàdó blẹ̀kú sófrandàkàtà. Gbogbo èèyàn tó wá ń dàrú, ayọ̀ ayé ẹni wò, ayọ̀ ẹni wò, ẹni tí ń wòrà wá ayé ẹ, ẹ bá ń tún wò, níbo ló tún ń lọ, níbo ló wà báyìí? Wọ́n rò pé o ti sápamọ́ fún wọn, o ń gbé fóònù wọn mọ́, o ń sọ̀rọ̀, o ò sápamọ́, àfi tó bá sá sínú Jésù nìkan ló kù. Bìkí làbà kó ṣàtẹ́lẹ̀ gàdà, àfi tó bá wọnú ẹ. Mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé o, mo sá wọnú rẹ lọ. Ẹ má bínú, I'm still working on this. Mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé o, mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé. Ọmọ Ọlọ́run, mo sá wọnú rẹ lọ, àsá wọnú rẹ lọ, àpáta ayérayé, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé. Ó yá, gbàdúrà. Àpáta ayérayé, bàbá mi, àpáta ayérayé, mo sá wọnú rẹ, àpáta ayérayé, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé, mo sá wọnú rẹ lọ. Ẹ porúkọ Jésù, ó yá, gbà mí, jẹ́ kí ogun ayé mi padà. Olúwa, mú mi kúrò nínú ipò tí mo bára mi yìí. Let me come out of this very position in my life. Olúwa, mú mi jáde ní ipò tí mo bá ayé àwọn ọmọ mi yìí o, ipò tí ayé àwọn ọmọ mi wà tí ò tẹ́ mi lọ́rùn. Olúwa, Ọlọ́run nìkan ló lè ṣe. O ti sapá rẹ bí màmá. You have put all your best, you have tried the best. O ti sapá rẹ bí bàbá, ipa rẹ ò ká kínní yẹn ríbà ṣàdàbà, ṣùgbọ́n ipa ẹnìkan ká, ipa ẹnìkan lè débẹ̀, ìṣiṣẹ́ Jésù, ọwọ́ ẹnìkan lè tó bẹ̀. Pàkúrà bàkú ṣàtàlàbà. Nípò tí ayé àwọn ọmọ mi wà yìí, nípò tí aya mi wà yìí tí ò tẹ́ mi lọ́rùn, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi jáde mbẹ̀. Porúkọ Jésù, ó yá, jáde. I want to come out. Porúkọ Jésù dáadáa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa máa ṣe orí ọ̀fẹ́ nísìnyí. I have just 8 minutes. Wọ́n dà pé àdúrà yẹn ti ṣe, maybe, I don't know, maybe ká sinmi díẹ̀ àbí mo lè yẹ ká sinmi tí ní. Ẹ ká pe orúkọ Jésù sẹ́. Ọlọ́run jọ̀ọ́, mú mi jáde gbogbo agbára tó fẹ́ fi ṣe. Ẹnìkan gbàdúrà, ẹnìkan gbàdúrà, ẹnìkan gbàdúrà, ẹnìkan gbà. Mo sọ fẹ́ ẹnìkan jọ kan, ah, mo ní iná mọ́tò mo rí lẹ́yìn iná mọ́tò ọlọ́pàá yẹn, iná yẹn mo rí tàn yá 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 yá, ah, láàárọ̀. Ah, kí ni eléyìí? Èmi gan kòkò yé mi. Mo ṣáà rí pé iná mọ́tò ló tàn pẹ̀pọ́n pull ẹnìkan over. Ah, mo yà gbogbo èèyàn tó wà ń bí o, ẹ kè sára o. Iná mọ́tò ọlọ́pàá rí mo tó lè ẹ mo rí ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ni mò ń wò yìí. Lórúkọ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá ò ní wọ owó ẹ. Àmín. Ṣàmín dáadáa pé inú kòrónà yẹn tí pásítọ̀ o tún sọ pé ṣẹ́kẹ́ṣẹkẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Bòórí àkáfà ó ṣàìdá. Gbogbo ẹni táyé fẹ́ fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí lọ́wọ́, gbogbo ẹni tó pẹ́ ayé fẹ́ tó fẹ́ fi ṣẹ́, lórúkọ Jésù, ọ̀run kò já dànù. Àmín. Lórúkọ Jésù. Bòórí àkáríà. Every chain of enemy, every chain of darkness, gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀, ò ní wọnú ìdààmú. Ṣàmín dáadáa. Àmín. Lórí ọmọ, ò ní wọnú ìdààmú. Àmín. Kò ní rí ọmú. Àmín. Nínú rẹ kò ní ráyè. Lórí ọmọ rẹ kò ní ráyè. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ò ní mọ́mọ́ ẹ. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ò ní mọ́ yẹ, kò ní mọ́ ọmọ rẹ. Wọ́n ní ṣiṣẹ́ ṣiṣẹ́ jẹ́ ń dìjà tí ọmọ ọdún tó fi ń nà ya rẹ̀. Ní orúkọ Jésù, bàkálíà kó sàtólíà kàfálíà sòtóríà kàbà lòkò tèkétékété, kò ní dìjà lórí ayé ẹ, kò ní dìjà lórí ayé ẹ. Ẹ tó béèrè fún kó tẹ́rí gbé. Ẹ tó kanlẹ̀kùn rẹ̀, ní orúkọ Jésù, kó tẹ́rí gbé. Wo ayé rẹ ò ní gbà. Orí ọmọ rẹ ò ní gbà bọ̀dẹ̀. Orí tiẹ̀ náà ò ní gbà bọ̀dẹ̀. Ọkọ rẹ ò ní ṣìṣe. Ìwọ náà ò ní ṣìṣe. Èmi náà ò ní ṣìṣe. Aya mi ò ní ṣìṣe. Ọmọ mi ò ní ṣìṣe. Ní orúkọ Jésù, gbogbo ẹni tí ń béèrè fúnṣẹ́, mo ní kó tẹ́rí gbé. Ẹni tí ń kanlẹ̀kùn rẹ̀, mo ní kó náà wọnú bẹ̀ lọ. Ní orúkọ Jésù, ó bọ́ lọ́wọ́ ogun yìí, ó bọ́ lọ́wọ́ ìjà. Ojú ò ní tì ọ́. Ọkọ rẹ ò ní ṣìṣe. Àà, kò ní ṣìrìn. Àà, ó kò ní ṣìṣe, kò ní ṣìrìn. Àà, ọkọ rẹ ò ní ṣìṣe, ọkọ rẹ ò ní ṣìrìn. Ìwọ náà ò ní ṣìṣe, ò ní ṣiṣẹ́ ṣe, ò ní ṣiṣẹ́ ṣe, ò ní ṣiṣẹ́ ṣe, ò ní ṣiṣẹ́ jẹ́. Olódùmarè kó pọ̀ mọ́. Ṣèbí kó má bàa ṣiṣẹ́ jẹ́, kí má bàa ṣiṣẹ́, kí ìwọ náà má bàa ṣiṣẹ́ láfọ̀rọ̀ wa lọ́lọ́. Aláàbò Góṣẹ́nì kàpárù ṣáìdà, olùpamọ́, olùdásí, ní orúkọ Jésù, ọ̀rọ̀ eléyìí ó yá dá sí. Ọ̀rọ̀ eléyìí dá sí. Ah, the Lord Jehovah God intervene. Ọ̀rọ̀ eléyìí, Olúwa dá sí. Ẹ pé orúkọ Jésù. Dá sí ọ̀rọ̀ ayé mi fún mi. Ó yá dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi fún mi. Olúwa dá sí, dá sí ọ̀rọ̀ mi. Ojú ò gbọdọ̀ tì mí. Ask the Lord to intervene. Ẹ̀yin ọ̀run, ẹ dá sí. Ẹ̀yin ọ̀run, ẹ dá sí. Ẹ dá sọ̀rọ̀ ayé mi yìí. Ó ń fẹ́ àtúnṣe ńlá ni. Ẹ dá sọ̀rọ̀ ilé mi yìí. Ó ń fẹ́ àtúnṣe ńlá ni. Ẹ dá sọ̀rọ̀ ayé àwọn ọmọ mi yìí. Ó ń fẹ́ àtúnṣe ńlá ni. Orí mi ò gbúdọ̀ burú o. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Orí mi ò gbúdọ̀ burú o. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Tèmi ò gbúdọ̀ gbé láyé. Tèmi ò gbúdọ̀ bàjẹ́. Torí àwọn èèyàn yóò gbúdọ̀ burú. Ní orúkọ Jésù, màkàlì àbàkú sàtólì àrà. Ọlọ́run lánàá kó gbàdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo gbàdúrà fún gbogbo èèyàn tó ń bẹnu àdúrà yìí. Ní orúkọ Jésù, ó yẹ rí ọwọ́ Ọlọ́run. Ẹ rí àánú Ọlọ́run gbà. Ẹ ṣàmín dáadáa. Ó yẹ rí ọwọ́ Ọlọ́run. See the hand of God. Ó yẹ rí àánú Ọlọ́run gbà. Lórúkọ Jésù, ó yẹ rí ọwọ́ Ọlọ́run. Ó yẹ rí àánú Ọlọ́run gbà. Ní orúkọ Jésù, ó yẹ rí ọwọ́ Ọlọ́run. Ẹ rí àánú Ọlọ́run gbà. Ní orúkọ Jésù, ẹ rí ọwọ́ Ọlọ́run. Ẹ rí àánú Ọlọ́run gbà. Ní orúkọ Jésù, ẹ rí ọwọ́ Ọlọ́run. Ẹ rí àánú Ọlọ́run gbà. Ọwọ́ tó ń tú ayé ẹni sílẹ̀, that hand that delivers, that hand that set free. Ó yẹ ẹ rí inú ayé yín lónìí. Ní orúkọ Jésù, ẹ rí inú àgọ́ ara yẹn, ẹ rí inú omi iṣan àti ẹ̀jẹ̀ ara yín lónìí. Ọwọ́ Ọlọ́run tí ń tú ayé ẹni sílẹ̀. Ọwọ́ Ọlọ́run tí ń gba ayé ẹni lọ́wọ́ ogun. That hand of God, that hand of God. Ọwọ́ Ọlọ́run yẹn, ó yẹ ẹ rí lónìí. Ọwọ́ Ọlọ́run, ẹ rí gbà ní orúkọ Jésù. Ọwọ́ àánú, ẹ rí gbà. Ọwọ́ olóore, ẹ rí gbà ní orúkọ Jésù.
Ọwọ́ ogun kó kúrò, ọwọ́ ìjà kó kúrò, ọwọ́ ogun kó kúrò ní orúkọ Jésù. Every hand of battle, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ pírùsídà kó kúrò ní ayé yín. Irinṣẹ́ òkùnkùn kó di asán. Ọmọ náà kó gbàdúrà. Irinṣẹ́ òkùnkùn di asán, irinṣẹ́ òkùnkùn di asán. Every instrument of darkness, ó yá, dasán lórí ayé mi, dasán lórí ayé rẹ lónìí. Dasán, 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 dasán. Ó yá, dasán. Gbogbo irinṣẹ́ òkùnkùn dasán nínú ayé àwọn èèyàn yìí. Every weapons of darkness be destroyed. Gbogbo irinṣẹ́ òkùnkùn, àṣetì ni, àmúbọ́ ni ní orúkọ Jésù. Gbèsè ni ní orúkọ Jésù. Àìsàn ni, COVID-19 ni, bàkálí àbàkàpàyàbà lèpẹ̀rù sàtàyàbà, kánsà ni, ẹ̀rù ni, àà ní orúkọ Jésù. Gbogbo irinṣẹ́ òkùnkùn ní orúkọ Jésù, ẹkún ni, ó yá, di asán lónìí ní orí ayé yín. Kó dòfo, kó dòfo, kó dòfo, kó dòfo, kó dòfo. Kó Olúwa kó ràn ayé yín lọ́wọ́, kẹ́ ẹ ráàánú lágbà. Mo gbàdúrà fún ẹ lábẹ́ àkóso yìí, ó yẹ rí ti yín ṣe ní àdúrà yìí ní orúkọ Jésù. Ẹ̀rí ti yín mú bẹ̀ ní orúkọ Jésù. In this prayer, ó yá, rí tiẹ̀ ṣe. Ìyípadà lákòdé bá ayé yín fún rere. A great change, a great change, ìkàpárabàkàbà, for great things, let it happen for you. Ìyípadà ńlá kó dé bá ayé yín, ayé yín kó léso. O gbúdọ̀ wà lásán, o gbúdọ̀ gbàdúrà lásán, o gbúdọ̀ wà lásán. Àdúrà rẹ kó gbà. Let God of heaven answer you. Kó dá yín lóhùn kíákíá, kó ṣe yín lóore, kó ṣe yín lóore, kó ṣe yín lóore, kó ṣe yín lóore. Ojú ò gbúdọ̀ tì í, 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 ojú ò gbúdọ̀ tì í. Ẹ ráàánú lágbà, ẹ ráàánú lágbà. Òjò àánú kó rọ̀ o. Òjò àánú rẹ jẹ́ kó rọ̀ lé mi lórí. Òjò àánú rẹ jẹ́ kó rọ̀ lé mi lórí. Bí mo ti ń lọ, bàbá wa bá mi lọ o. Òjò àánú rẹ jẹ́ kó rọ̀ lé mi lórí. Òjò àánú rẹ jẹ́ kó rọ̀ lé wa lórí o. Òjò àánú rẹ jẹ́ kó rọ̀ lé wa lórí. Bàbá, bí a ti ń lọ, bàbá wa bá wa lọ. Òjò àánú rẹ jẹ́ kó rọ̀ lé mi lórí. Òjò àánú rẹ jẹ́ kó rọ̀ lé mi lórí o. Òjò àánú rẹ jẹ́ kó rọ̀ lé mi lórí. Tọmọtọmọ o. Òjò àánú rẹ jẹ́ kó rọ̀ lé wa lórí. Bàbá, òjò àánú rẹ jẹ́ kó rọ̀ lé wa lórí. A bí o ti ń jáde, bàbá bá ọ kó bá ọ lọ. Ó yá, ó yá o. Òjò àánú rẹ jẹ́ kó rọ̀ lé rẹ lórí. Ó yá o. Òjò àánú rẹ jẹ́ kó rọ̀ lé mi lórí lórílẹ̀‐èdè yìí. Òjò àánú rẹ jẹ́ kó rọ̀ lé mi lórí. Àánú Olúwa o, òjò àánú rẹ jẹ́ kó rọ̀ lé mi lórí. Bàbá mi, òjò àánú rẹ jẹ́ kó rọ̀ lé mi lórí. Bí mo ti ń lọ, bàbá wa bá mi lọ. Bó ti ń jáde, òjò àánú rẹ jẹ́ kó rọ̀ lé mi lórí. Òjò àánú kó rọ̀ lórí ayé yín. Àmín. Àmín. Ojú ti àtàwọn ọmọ ogun rẹ̀, àtẹ̀sìn rẹ̀, àtàwọn ẹni kẹ̀kẹ́, the horse and the horsemen. Ojú ti gbogbo wọn. Ọlọ́run pa gbogbo wọn ní òkun pupa. Ojú kò tí ogun ayé ẹ. Àmín. Ojú kò tí ogun ayé rẹ lónìí. Àmín. Let your battle come to an end. Ẹ wá fún oore ọ̀fẹ́ ni. Ẹ wá fún ìtúsílẹ̀ ni. Èwo Ọlọ́run o, àbí kí lẹ wá fún? Kí lẹ wá fún? Kí lẹ wá fún? Bí Jésù, Pétérù pé Jésù, Jésù pé kí ló ń béèrè? Mo ní kí lẹ̀yin wá fún? Ẹ ò kí lẹ wá fún? Bẹ́ẹ̀ mi Ọlọ́run ni màá sọ pé ìwọ ló ń sọ̀rọ̀ àwọn wa ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣeré. Mo ní kí lẹ wá fún? Mo ti gbàdúrà fún ẹnìkan. Mo ní Olúwa ò dáhùn ní. Ó ní ìwọ kọ́ ní ẹni ò serious. Hallelujah. Kí lẹ wá fún? Ẹ ò sọ nǹkan tó wá fún. Sọ jáde, Olúwa, mo wá fún ìtúsílẹ̀ ayé mi ni. Ẹ sọ pé mo wá fún ìdáǹdè mi ni. Sọ ohun tí wọ́n wá fún. Bàrús, tell the Lord why you are here. Olúwa, kí ló wá fún? Ọlọ́run sọ pé òun fẹ́ ṣe ìyanu, òun ló sọ bẹ́ẹ̀. Òun wá sọ nǹkan tí wọ́n wá fún. Mo wá gba ìtúsílẹ̀ mi ni o. Mo wá gba ìdáǹdè mi ni o. Mo wá gba àṣeyọrí mi ni o. Ní parosatali gaba màkúlẹ̀ kèsè kètìlẹ̀ kó parosate. Ohun tó wá fún, bó ṣe wí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀ fún ẹ. Àmín. Ohun tó wá fún gangan tó fi wá sínú àdúrà yìí wá.
Ní orúkọ Jésù, fún oore láyé. Ohun tó fi wọ́ sínú tó fi click kínní yìí pé kó kọ̀ kí o pẹ́kúndò pẹ́ kó tiẹ̀ kí ó yà bàrà wọlé ni. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n send ẹ̀ sí ẹ nígbà kí leléyìí, ó yà bàrà wọ́ bí. Lórúkọ Jésù, ó yà yà wọ́ bí rí ayé ẹ lọ. Àmín. Ò ní ṣìnà mọ́ lórúkọ Jésù. Gbogbo ẹni tẹ́ wá sínú àdúrà yìí, ìwọ Ọlọ́run májẹ̀mú, ó ṣáà nídìí tó ń tó fẹ́ ṣe. Mo fẹ́ kí àwọn èèyàn yìí kó bẹ̀rẹ̀ sí rí ohun tí ìwọ Ọlọ́run fẹ́ ṣe inú ayé wọn. Mo fẹ́ kó ohun tí ìwọ Ọlọ́run pèrò ní ọkàn rẹ tó fi ní kí n wá síbí yìí, ohun tó lérò bàkárì àkúsàìrà tó ní kí n máa lọ, ó ṣáà ní nǹkan tí ìwọ Ọlọ́run rò, ó ní nǹkan tí ìwọ Ọlọ́run rò tó rò tó fi sọ pé kí n máa lọ. Bàkárì àwọn èèyàn wá ti wá dé báyìí, wọ́n fẹ́ agbárí ayé wọn ni, wọ́n fẹ́ láṣeyọrí ní gbogbo ọ̀nà ni, wọ́n fẹ́ ní ìbùkún ni, wọ́n fẹ́ gba ìtúsílẹ̀. Ìwọ Ọlọ́run ṣiṣẹ́. Àmín. Sọ bẹ́ẹ̀. Ai makali kasaida, Olúwa ṣiṣẹ́ rẹ. Àmín. Ìwọ Jésù oníṣẹ́ wòólì káórí páórì ṣáìdà líbẹ̀ ó ní kẹfẹ́rẹ́ òsítírítà. Ìwọ Jésù oníṣẹ́, ṣiṣẹ́ lónìí. Àmín. Nínú ayé àwọn èèyàn yìí, ní orúkọ gbogbo májẹ̀mú tí ń jà ológun, gbogbo májẹ̀mú tí ń gbé ọ ṣánlẹ̀, gbogbo májẹ̀mú tí ń dènà dè ọ́, ní orúkọ Jésù, ó yá kó parẹ́ lónìí. Àmín. Gbogbo ẹ̀rù kó sálọ. Àmín. Ṣàmín dáadáa. Gbogbo ẹ̀rù kó sálọ. Àmín. Ayé yín kó ráàánú gbà, ojú òní tì yín, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmín dáadáa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Mo ti ní mi nígbà yín lákòókò. I told us, please make sure you are sharing it. Make sure you be a blessing. Man. When you don't share, it's two things. You're giving me two message. Whether you telling me I'm coming too much and it's too much, it's true. I mean, I need to give break. Yeah, which I can do, which I can a little bit do. So me coming to you, just make sure you be a blessing to others. And hallelujah. I'm here in the morning. I'm here. Don't let it feel that I'm saying my mind. Hallelujah. Be a blessing. Be here when I and tomorrow prayer. I say I'm going to be coming by tomorrow afternoon. Let's see. When I come in the morning, I will see that. Hallelujah. Now, I've said one thing earlier on. Now I'm repeating another thing. When I come in the morning for English section, I will determine that later on. But I know there's a Bible discussion today ní by 7. By 7, yeah, Bible discussion by 7, yeah, by God's grace. And also for those that are that on the partner list, I'm going to message us. Remember, there's a prayer this week. Yes, it has to be this week. Let's do this week. And I will message us where we're going to pray. I think we're going to be on using this. I'm not coming on live on YouTube or Facebook. I will not be on live on Facebook or YouTube by then. So it's just going to be that. So I'm going to send that the hours and the meeting for us to meet together for those 3 days. And the Lord Jehovah God will bless you and He will increase you. But I'll be on Facebook, but not for that. But I'll come for a regular normal hour. But I will not be on the neither I will put it on the speaker. No, I will not put it on the speaker. The Lord Jehovah God will bless you. The Lord Jehovah God will do great in your life in Jesus' name. And then share now. When I look at your name, I also we are working together. And then the man share, if you know that I will put your name there, so I will send it to you so you can be part of it in Jesus' name. Ẹ ká kọ pé ogun yìí, Olúwa kó dá dúró. Ọwọ́ Sátánì yìí lórí ọwọ́ Sátánì COVID-19 yìí, Olúwa kó palẹ̀ rẹ̀ mọ́. Olúwa palẹ̀ ọwọ́ ogun yìí mọ́. Olúwa jẹ́ kí ọwọ́ ogun yìí dákẹ́ jẹ́. Gbogbo àwọn tí ń bẹnu àìdè àìsàn yìí, Olúwa wò wọ́n sàn. Olúwa bá mi gbé wọn dìde. Olúwa wò wọ́n sàn. Jẹ́ wọ́n sàn. Ó ní, "Heal me, I shall be healed." Olúwa wò wọ́n sàn. Wo ayé àwọn èèyàn yìí sàn. Orúkọ Jésù. Makali abo ṣàtàyàbá. Bàrósùntò prende kẹtẹlẹ́bùkàbà. Gbọ́ àdúrà Lórúkọ Jésù Kristi Olúwa wa. Volume is low. The volume is low. I'm about to share the grace now. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ẹ̀jẹ̀ Jésù kó yín ká, kẹ́ ẹ ráàánú gbà. Oore ọ̀fẹ́ kó dájú fún yín. God bless you. God bless you. God bless you. God increase you. As you call upon the Lord, let God, Jehovah God, answer you. As you are going out today, the Lord will go with you. The Lord will protect you. The Lord will secure you. Ààbò Jésù dájú lórí ayé yẹn, ẹ ní ṣìrìn. Ọwọ́ ogun ò ní wọlé. Ààbò Jésù dájú, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. See you in the morning by 6 a.m. God bless you. Bye bye. Thank you for coming. God bless you. And thank you for sharing. I pray for those that have shared this prayer today that the hand of the Lord be upon you in the name of Jesus. Kí ọwọ́ Ọlọ́run kó kàn yín, kẹ́ ra àánú gbà, ojú ò ní tì yín. Ayé yín kó lè tó tí tó fi ní ẹ̀rí pé ah, àwọn tó ṣe ẹ̀sẹ̀ pé ah, àdúrà rẹ gbà lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀ fún yín, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you. Bye bye. God bless you. Bye bye.
Everybody join me say hallelujah, hallelujah, hosanna, hosanna, hallelujah, hallelujah. Hallelujah, hosanna, hosanna, hallelujah, hallelujah.